Ẹ ṣé bí mo ní kó bá mi lọ́sọ̀kòtò kí n tó lọ wẹ̀ ni.
Ah, bí màá tiẹ̀ tí fọwọ́ kan ti yín rárá.
Ọlọ́run, ìjọ wo ló tó fẹ́ mú wa kúrò ní òṣì àti iṣẹ́ tá a wáyé?
Ṣé ẹni tí ẹ bá ń wá wàkúwà, ó máa rí ìkúrè.
Abẹ́rẹ́ mà ló gún ọ lọ́wọ́ nígbà tó ń ránṣọ.
Mo ti ní owó tó ń dẹ́rù bòṣì.
Ṣẹ́rí, opportunity come but once in lifetime.
Kò sí nǹkan tí mo ṣe láyé yìí tí mo ṣe láṣeyọrí rí.
Ẹ ọ̀lẹ́.
Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Mo dẹ̀ ti máa ń notice kíní yẹn, mo ti máa ń notice ẹ̀ every time.
Ọmọbìnrin èyí tí ọkọ yín bí ní àbígbẹ̀yìn, ó dìgbà tó bá ń ṣiṣẹ́ tó ń ka owó ní ó lè tó máa fún yín jẹ, lẹ́yìn náà lè máa jẹ́ èèyàn.
Ọ̀rọ̀ Ọlọ́run èdè mà ní o. Lémi tó jẹ́ pé ọ̀tọ̀ ni nǹkan tó ń lé mi bọ̀ wá sílé, ọ̀tọ̀ ni nǹkan tí mo kò lọ́nà.
Ire ìmídé àbígbẹ̀yìn bàbá rẹ̀ ń bọ̀ ló wà.
Arábìnrin, níbo ló ń lọ?
Mo ń lọ sí òdì kejì ayé.
Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
Mo fẹ́ lọ tún kádàrá mi yàn.
Kí ló dé tó fẹ́ lọ tún kádàrá rẹ̀ yàn?
Orúkọ tí àwọn òbí mi sọ mí ó tako kádàrá mi.
Bísọ́lá. Ṣẹ́rí bẹ́ẹ̀ pé Bísọ́lá látẹ̀ ní dọ̀là kò lè dá yín lóhùn.
Kí ló dé?
Wọ́n ti sọ lórúkọ mi, orúkọ tuntun. Ìrèmídé. Ire.